Hi guys, welcome back to another OGs, guys. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, this one another wahala, my people. No be small thing, my people. Another Yoruba group don come outside to come give warning to all Yorubas wey be say dem marry Fulani, wey be say dem get child together with Fulani. E say if dem no want trouble, wey be say dem sef no wan use their head to take carry am, make dem find, make dem just ready, make dem carry their bag, make dem start to dey separate with Fulani, make dem start to dey do wetin, make dem separate, make dem cancel the marriage wey be anything wey dem get to do with Fulani. E say because dem dey come for dem. E say because dem no dey take am joke o, because the same Fulani na dey kpeme their people. And if any Yoruba know say dem marry Fulani, say dem get child with the Fulani, make dem ready to pack their bag, their load, leave Fulani. Or if dem get any business wey be say dem dey do with the Fulani, say dem dey send their message down now, say make dem better run, make dem for save themselves, or else now dem don set. My people, make I leave una, make una watch the video, make una for understand wetin dis man dey talk about the people wey be say dey marry Fulani, wey be say dem don already born for Fulani, wey be say dem still see say Fulani dey kpeme their people and dem still dey with Fulani, wey be say dem dey with Fulani. My people, make I leave una, make una watch the video, make una see the warning wey be say dem send go give all those people, my people.
Táwọn sọ tá a ṣe kí ni wọ́n fẹ́ rí, kí ni wọ́n dẹ̀ máa rí, kí ni eré wọ́n fẹ́ ṣe kí ni. Ó ti eyín president wa, ọ̀rọ̀ kan yìí ó pọ̀pọ̀.
Mo kí gbogbo ẹ̀yin warriors. Lágbára Ọlọ́run, wọn ò ní fẹ́nikẹ́ni ṣàwátì láàrin.
Àṣẹ.
Èyí tó wà lọ sí ó máa tẹ̀ wá lọ́wọ́.
Àṣẹ.
Mo ń ṣàtìlẹ́yìn sọ fún gbogbo ẹ̀yin tí Ìbàràpá méjèèje, gbogbo Ìbàràpá lápapọ̀ láti Gàngán lọ gbogbo ẹ̀bẹ̀ yẹn. So mo bá àsìkò yín sọ fún yín pé mò ń declare war jáde síbẹ̀ yẹn báyìí. So ẹni Fúlàní àbáwúsá níbẹ̀ yẹn, pípa ni, àfi kí wọ́n yá tètè máa kó ẹrù wọn kí wọ́n máa lọ báyìí. So bí mo ṣe dé, ẹni Fúlàní àbáwúsá níbẹ̀ yẹn, pípa ni. Tó o bá ní o fẹ́ Fúlàní, bóyá ẹnìkan fẹ́ Fúlàní bẹ̀ àbó fẹ́ Haúsá níbẹ̀, kẹ́ni yẹn tètè yá release ẹ̀, kó free ẹ̀, kó tètè máa lọ báyìí. So kó tètè máa lọ báyìí. And then gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó ti sọ̀rọ̀ sókè, Pásítọ̀ Bánkọ́lé ló ń bá yín sọ̀rọ̀. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ti sọ̀rọ̀ sókè, mo bẹ̀ yín o, lákòókò yẹn tètè sọ̀rọ̀ sókè, torí pé èyí tí ò bá ti sọ̀rọ̀ sókè báyìí sí, Olúwa ní kí n máa visit wọn fúnra mi. So ẹni ìránṣẹ́ Ọlọ́run tí ò bá ti sọ̀rọ̀ ní moment tá a wà yìí, láàárín 24 hours, láàárín 24 hours, láàárín 24 hours, ẹni ìránṣẹ́ Ọlọ́run kankan tí ò bá ti sọ̀rọ̀ sókè, bó ṣe wù kó rí, màá visit ẹ̀ fúnra mi. So mo máa visit gbogbo yín. Mo mọ pásítọ̀ ni mí, so mo dẹ̀ mọ ṣọ́ọ̀ṣì gbogbo yín, mo mọ yín nana tó ń pa gbogbo yín. So èyí tí ò bá ti wá sọ̀rọ̀ láàárín 24 hours, tó ò bá ti release fídíò síta wípé Yorùbá Nation máa dúró, wípé òun support Odùduwà Nation, èyí tó ò bá ti release fídíò síta láàárín 24 hours, màá visit ẹ̀ fúnra mi. So mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní abroad káàkiri, gbogbo yín ni mo kí, ẹ kú iṣẹ́ takuntakun lọ́tún. Mo dẹ̀ kí yín fún òní ní June 12. Òní ní June 12. Mo kí yín, gbogbo ibi tí rally ti ń wáyé káàkiri, gbogbo yín ni mo kí. So ṣùgbọ́n lákòókò tá a wà yìí, kò kì í ṣeré mọ́. So kò ṣeré mọ́, kò ṣeré mọ́ báyìí. Gba Odùduwà Nation, gba Odùduwà Nation kó wà lálàáfíà. Ó gbà, fàyè lẹ̀, máa bá tiẹ̀ lọ. Tó o bá ti gba Odùduwà Nation ní moment tá a wà yìí, fàyè lẹ̀, máa bá tiẹ̀ lọ ni. Tó o ti dé ojú ẹ̀ báyìí, so o ní choice máa fi kó o gbà báyìí. Tó bá ti jẹ́lẹ̀ Yorùbá wa lọ wà, àfi kó o gbà báyìí, torí o ní choice. Tó o bá dẹ̀ ti mọ̀ kó o gbà Odùduwà Nation, kó ẹrù ẹ̀ kúrò ní ilẹ̀ Yorùbá báyìí, kó máa lọ. Ẹni ọba tá a bá ti visit lákòókò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe rally káàkiri, ẹni ọba tẹ́ bá ti visit tí kò bá ti sọ̀rọ̀ sókè tàbí tí ò bá ti jáde sí yín lójú ẹ, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ pè mí lórí fóònù kí n wá lọ bá fúnra mi. Ìzídà kó wájà lójú ẹsẹ̀ àbí kó kó ẹrù ẹ̀ kó kúrò ní ilẹ̀ Yorùbá.
Yorùbá Nation, no going back. Ọ̀rànmíyàn group, Ọ̀rànmíyàn group. Ọ̀rọ̀ tá à ń sọ tá a ṣe kí ni.
Wọ́n fẹ́ rí kíni? Wọ́n dẹ̀ máa rí kíni? Ìyáàfin Tèmiládé, ọ̀rọ̀ kàn yín báyìí.
Ẹ ṣe gbòòsà mẹ́ta fún
Ìbẹ̀jì Lẹ́kì.
Olóyè Sunday Ìgbòho.
Gbòòsà, gbòòsà, gbòòsà! Ìgbòho òòṣà, ó bàbá dámì, ó pọ̀ yẹ́yẹ́.
Mo kí gbogbo ọmọ aládé, mo kí gbogbo ọmọ Odùduwà, mo kí gbogbo akọni nílẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ sókè wípé Ọlọ́run á jẹ́ kí ilẹ̀ yìí kó gbè wá.
Àṣẹ.
Àwa la máa borí.
Àṣẹ.
Mo wá kí ẹ̀yin Ìgàngàn pé ẹ kú ara fẹ́ra kù, ṣùgbọ́n ní Ìgàngàn látẹ̀lé lọ, ẹ̀ tún sunkún mọ́ o. Ní Ìgàngàn, ẹ̀ tún banújẹ́ mọ́. Ní Ìgàngàn, ẹ̀ tún rọ́gbọ̀n ẹkún mọ́. Torí pé ẹkún yín dópin lónìí. Ẹ bá wa sọ fún gbogbo àwọn Fúlàní, gbogbo àwọn darandaran tó ń jẹ́ darandaran ní gbogbo Ìbàràpá pátá, Ayétẹ̀ ni àti gbogbo Ìbàràpá àtàwọn ìlú mi tí mi ò mọ̀, gbogbo Òkè Ògùn, ẹ bá wa sọ fún wọn pé gbogbo Fúlàní, ẹ palẹ̀ ẹrù yín mọ́ o, ẹ palẹ̀ ẹrù yín mọ́ o.
Ní kíákíá, láàrin 24 hours. Láàrin 24 hours, láàrin 24 hours.
Ẹ kú bóyá ṣẹ́kù tó tó
Láàrin
Àṣẹ.
Àwa sì múra Sunday yìí. Ẹ mọ̀ pé ọmọládé ni wá.
Èyí tó bá wá dá lójú.
Ọmọ ọjọ́.
Èyí tó bá wá dára ẹ̀ lójú.
Tó bá ti bí ìyá Ẹ dúró.
Ẹ jẹ́ ó dúró. Láàrin 24 hours, ẹ kẹ́rù yín.
Ohunkóhun tó bá ní lágbára.
Èyí tó bá wà mọ̀ wípé agbára òun gbé, agbára òun gbé, ẹ jẹ́ ó dúró. Bọ́dà tí tá a lọ sí, mo padà ń bọ̀, wọ́n ní èrò ti pọ̀ ń bẹ̀, wọ́n ní àwọn sójà ti wà ń bẹ̀ rẹpẹtẹ. Mo wá ní kí ló ṣe wọ́n lọ́jọ́ yẹn tí wọn ò dúró?
Ẹ̀yin sọ́jà, ẹ
Wọ́n ní wọn ò dúró. Wọn ò dúró lọ́jọ́ yẹn ni.
Fún wa ní bùbá.
Ọmọ Oòduà tó bá dúró lọ́jọ́ yẹn. Èmi mo padà ń bọ̀ ń bẹ̀ yẹn.
À ń bọ̀.
Mo ń bọ̀ ń bọ́dà padà. Ẹ máa rí i pé mo hùwà ọmọlúàbí lọ́jọ́ yẹn. Lọ́jọ́ tí mo dé bọ́dà, àṣì bọ́dà yẹn, a dáná sun anything, a rọra ṣí bọ́dà ní wọ́rọ́wọ́. Ṣùgbọ́n ṣé ẹ rí títí àkókò yìí, lẹ́yìn ìgbà tí mo bá ṣí tán pẹ̀lú wàhálà, pẹ̀lú ogun ni mò ń bọ̀ fi wá ṣí. Ṣé ẹ rí ìgbà tí mo bá ṣí tán now, màá wá yan àwọn warriors tó máa wà ń bẹ̀ permanent. Ó wá kú bàbá ńlá ẹni tó fẹ́, ta ló fẹ́ gbéná wojú ẹkùn?
Ó sí.
Ta ló fẹ́ gbóná wọlé?
No going back. No going back. No surrender.
Wọn bí aláya anybody.
Àkókò ti tó.
Ilé ọba tiwa lélẹ́yìí. Ẹ ń fẹ́ bí ìpàwọ́.
Ẹ jẹ́ kí fídíò yẹn máa bá mi share káàkiri síta. Ẹ rán fídíò yẹn jáde, ẹ jẹ́ kí wọ́n gbọ́ pé ó ti bẹ̀rẹ̀.
Àwọn sójà tó bá jẹ́ ọmọ Yorùbá, ẹ wo, ẹ padà wálé, ẹ̀rọ wálé ṣẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Haúsá tàbí Fúlàní tẹ́ ẹ bá jẹ́ uniform
Tẹ́ ẹ wà ní àti gbogbo ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Haúsá.
North.
Nílẹ̀ Haúsá.
Ẹ máa bọ̀
Ilé yá o. Ọmọ Odùduwà, ilé yá o. Ẹ rántí pé ọmọ aládé ni yín o. Ọmọ aládé ni yín, ẹ kì í ṣọmọ ẹrú o. Gbogbo ọmọ Odùduwà tó wà nílẹ̀ Haúsá, ẹ ò ṣẹ̀ṣẹ̀ wálé o. Gbogbo ẹ̀yin sọ́jà àti ọlọ́pàá tó jẹ́ Yorùbá, ẹ wálé o. Ẹ̀yin ọmọ Haúsá àtọmọ Fúlàní tó jẹ́ sọ́jà, ẹ padà sílé, láì jẹ́ bẹ́ẹ̀, ẹ kú, ẹ kú.
Ọ̀rọ̀ mi yóò burú. Ọ̀rọ̀ mi yóò burú. Ọ̀rọ̀ mi yóò.
Níbo la ń lọ?
Àṣà ìlọ ni ẹ.